Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ní Mahdi ń bọ̀, àwọn ilẹ̀ bá bù. Ghulam Ahmad ní ṣe nǹkan kan àfi tẹ́ ẹ bá rí lákọọ́lẹ̀ pàdé ṣe. Gbogbo ẹ̀sùn tẹ́ ẹ bá láyé lọ́gbọ́n wá, gbogbo tó bá wù kẹ́ ẹ sọ láyé, èmi á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín, àti gbogbo ìjọ Ahmadiyya á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé kò sí ìgbésẹ̀ kan láyé tí Ghulam Ahmad gbé alayhi salam tẹ́ ẹ̀ ní bá nínú súnà àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti gbé.
Lárúbáwá ní rubba kalimatin qatalat sahibaha. Ẹ sọ fún ìjọ Ahmadiyya, nígbà wọn ti bá a débi tí wọ́n bá a dé yẹn, tí wọ́n ṣe tán àti fàbùkù kan gbogbo àwọn ànábì Ọlọ́run níṣẹ́ torí Ghulam Ahmad, ẹ mọ̀ wá mú àwọn tẹ́ ń gbọ́ ń pa wọn yìí tá a sì ń fìdí ẹ̀ múlẹ̀, walhamdulillah, láti inú tíra wọn tí wọn ò tó bẹ̀ kí wọn ó bọ̀ta láti pè ń rọ́. Ẹ mọ̀ wá mú àwọn ọ̀rọ̀ yẹn, ẹ máa gbé síwájú wọn lẹ́yọ kọ̀ọ̀kan pé ẹ ṣáà wò ó, níbo la ànábì wa sallallahu alayhi wa sallam, níbo ló ti gba revelation 50,000 nípa owó? Àbí Ọlọ́run ò fowó ránṣẹ́ sànábì ni? Àbáwọn èèyàn ọ̀ràn ànábì ṣe ni? Ẹ wá ṣáà wò ibi tó ti ní mo ti gba revelation pa owó nísìn. Àá tàbá ní ká kà á méní méjì, ó gbọ́dọ̀ tó bíi 50,000 times tọ́lọ́run sọ fún mi pé owó ń bọ̀, tówó sì dé, àwọn ṣẹ̀ǹbẹ̀lẹ̀kẹ̀tẹ̀ owó. Ìjọ Ahmadiyya, ẹ ṣáà wò àwọn àlá owó irú èyí tí Ghulam Ahmadu ńlá yìí. Ẹ ṣáà wo ẹni tí máa la bẹ́ẹ̀ nínú àwọn ànábì Ọlọ́run. Ẹ mọ̀ yá mi nínú ẹ̀sìn Islam, ọ̀rọ̀ Ahmadiyya bàbá ń dààmú làákàyè, ó ní ká máa bá wọn jiyàn Jésù kú, Jésù ò kú. Ṣe àpé tí máa dùn wọn jù nìyẹn? Tẹ́ ẹ bá ti bá wọn sọ̀rọ̀ Jésù ò kú, Jésù kú, ẹ ta ni Màdí, ta ni ò jẹ́ Màdí, wọn ó padà bínú kú ni. Àmọ́ tẹ́ bá ń bá wọn farú àwọn ọ̀rọ̀ yẹn, bí ẹni pé nǹkan wọn lé ni.
Ànísẹ́yìn tẹ interfẹ́kẹ̀ wá sọ ń sìn, ẹ má beat around the bush. Ẹ jáde síta pé ṣé Mirza Ghulam Ahmad ní Mahdi, torí bone of contention gangan ni ẹ tọ́ ọ̀tí ẹ kàn ń fọwọ́ pa lórí ni. So ẹ má fọwọ́ pa lórí, ẹ jáde sẹ́. Ìtàmàdí ẹ̀ ń sọ ni pé Mahdi yẹn òun ni Mirza Ghulam Ahmad. Gbogbo tó bá sì sọ pátápátá ló right. Ẹ gbádùn mi, gbogbo tó bá sọ pátá ló right. Ẹ̀yin ẹ wá jáde pé kò ní sóhun ni Mahdi, kẹ wá fi Mahdi ti yín hàn wá. Àwọn ẹbí òsọ pé Mahdi ń bọ̀. Ẹ̀hẹ́n, bone of contention gangan nìyẹn.
Nítorí ẹ ká fà bàbá tiẹ̀ padà débi ọ̀rọ̀ Jésù kú, Jésù ò kú ìyẹn, àwa pẹ̀lú Ahmadiyya mọ̀ ń sọ o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ bí mo ti bẹ̀rẹ̀ yìí. Ẹ rí pẹ́nu wọn wọ̀ wò tí wọ́n bá sì gbìyànjú tán fẹ́ ṣe bí ọkùnrin láti bọ́ ọ̀tà bó ti ń lérí léka yẹn, ọmọ aláka àtàwọn bàbá tó bí wọn láti wá defend Ghulam Ahmad. Ẹ rí pé fúnra ara wọn náà ni wọ́n ó fẹnu ara wọn júwe tala Ahmadiyya gan, torí wọn à lè rí ṣe àfi kí wọ́n fi yé wa wípé ẹni àbùkù òun làwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀ látòrí Adam tó fi dórí Muhammad sallallahu alayhi wa sallam lọ́dọ̀ Ghulam Ahmad àtijọ́ Ahmadiyya lápapọ̀. Ṣé ẹ wá rò pé wọ́n bọ́ta láti wá ṣe bẹ́ẹ̀?
Ẹ jẹ́ ká mú díẹ̀ nínú àwọn revelation owó tí Ghulam Ahmad sọ pé òun gbà yìí, At-Tazkirah.
Ìwé tí ànábì àwọn Ahmadiyya Ghulam Mọ́nì ń sọ ń pa ẹ̀ wípé.
Just I believe in the verses of the Holy Quran, so do I believe without the least difference. Ẹ̀dìyẹ́mú. In the manifest revelation which has been revealed to me. Ìyẹn ni pé bí mo ṣe nígbàgbọ́ ní Quran yìí pé ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń bọ̀ tí ò lábà wọn tó pé, bẹ́ẹ̀ ni mo nígbàgbọ́ nínú àwọn revelations tèmi náà tí mo rí gbà látọ̀dọ̀ Ọlọ́run, láì sí yàtọ̀ kankan láàrin ìgbàgbọ́ tí mo ní sí Quran yẹn àti revelation tèmi náà.
Ó yẹ jẹ́ àwọn ìwé Tẹ́síkírọ̀, ìwé àwọn ìmísí èṣù tí Ghulam Ahmad sọ pé òun gbà látọ̀dọ̀ Ọlọ́run, káwá karú àwọn ọ̀rọ̀ tá a máa ń kanu Quran, wal iyazu billah, nínú ẹ̀.
Kí ni Ghulam sọ nbẹ? Ó ní, "In my dream, someone said," nígbà tóun sùn, tóun lálàá, ẹnìkan sọ fún òun pé currency note. "Then I was given a book as if it contained currency notes, and the revelation flowed from my tongue: 'Observe, my friends, the news has been published.'" Afa Ghulam sọ wípé ẹnìkan sọ fún òun lójú oorun wípé currency note, owó pépà. Ẹnìkan sọ bẹ́ẹ̀ lójú oorun ni Ghulam ti ń gbọ́ yẹn o. Ó ní, "Then I was given a book," náà wá fún òun níwèé kan, "as if it contained currency note," ó dàbí ẹni pé ìwé yẹn, owó pépà ni wọ́n kó sínú ẹ̀. "And the revelation flowed from my tongue," lòun bá ń sọ lójú oorun yẹn wípé, "Observe, my friends," ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wò, "the news has been published," làbárì náà ti jáde. Ìyẹn ni pé ọ̀rọ̀ tá a sọ yìí, wọ́n ti gbé jáde o. Ẹ wò, ẹ̀yin náà wo revelation yẹn bó ṣe wá bẹ́ẹ̀ yẹn nísìn lórí ọ̀rọ̀ wo èèyàn mọ̀ yàrá ní ẹ̀sìn Islam. Ghulam ń rí owó lójú oorun.
Ní page 415 nínú tírà At-Tazkirah, Ghulam Ahmad sọ pé Ọlọ́run hun ó tún fi ìmísí kan ránṣẹ́ sí òun léyìí tí í ṣe odidi àyà kan.
Nínú tírà tòun náà tó dàbí Quran. Kí ni àyà náà? Baliyatum maliya, financial crisis. Ó ṣeé ṣe kó já sí wípé ńgbà tó gbọ́ pé bàbá ẹ̀ ó kú, gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa níjọ́ kínní àná, òun náà ló pariwo tó wàhálà owó, ebi o. Bó ni ó ti rí lára ẹ̀yin mùsùlùmí ńgbà tẹ́ bá ṣe alukur'an, tẹ́ fẹ́ máa kà, tẹ́ rí bisimilahi Rahman rahim, baliyatum maliya, financial crisis? Ta nìyẹn ṣẹlẹ̀ sí? Ṣọlọ́run wa àbá Nabi Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti sọ fún tẹ́lẹ̀ wípé ilé ayé yìí gbogbo òkàn ní máa dán fún ọmọ ènìyàn jọjọ ní gbogbo ìgbà.
Níbòmíì, Ghulam Ahmad tún sọ wípé ó ní "I saw a paper in a dream." Ó lóun rí pépà kan lójú oorun ńgbà tó ń lálàá. The first few lines on which were written in Persian script. Ó ní níbẹ̀rẹ̀ pépà yẹn, wọ́n kọ àwọn ọ̀rọ̀ kan lédè Farisi, and the rest was all in English. Àwọn yòókù sì ni wọ́n kọ lédè òyìnbó, bó tilẹ̀ jásí pé Ghulam Ahmad sọ pé òun ò gbóyìnbó. Ó ní "I understood as if someone had named me and said." Ó ní tí mo gbọ́ yé nínú àlá yẹn àti pépà tí mo rí yẹn, òun náà ni pé ó dàbí pé ẹnìkan dárúkọ òun. Ẹnitọ́ yẹn wá sọ pé "He should be given 25 rupees. He should be given 25 rupees." Ẹ fún ní 25 rupees. Ìyẹn ni pé ẹ fún ní rupee, owó ilẹ̀ India tán náà, òun náà ń pè ní rupees. Ẹ fún ní 25 rupees. Ọ̀rọ̀ yìí wà ní Review of Religions, Wallahu al-musta'an, February 1905. Ó ní "I saw in my dream that Kudratullah's wife presented to me a heap of rupees." Ó lóun rí nínú àlá òun bí ẹni pé ìyàwó ẹni tó ń pè ní Kudratullah ó kó owó tó pọ̀, owó rẹ̀kẹ̀tẹ̀ tó dàbí òkìtì rupees, ìyẹn owó tó pọ̀, bí ẹni pé ìyàwó ẹni tó ń pè ní Kudratullah ó kó fóun. Eléyìí náà wà nínú newspaper àwọn tó ń pè ní Alhakam. Kì í ṣe pé àwọn àfa mùsùlùmí ló lọ ń fi ọpọlọ ro ọ̀rọ̀ wọn fi ń tì sọ́dọ̀ Ghulam Ahmad. Tíjọ Ahmadiyya máa ń sọ pé lanatullahi alal kazibin ní gbogbo ìgbà tó máa ń sọ bẹ́ẹ̀, ó dáa ká máa ronú kíbi inú Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ lé wọn lórí. Ó tiẹ̀ nírú ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ lanatullahi alal kazibin sí. Lápèjúwe, bí kẹ́nìkan sọ pé Ghulam Ahmad sọ pé òun ju gbogbo àwọn èèyàn lọ, kódà òun ju Anabi Muhammad lọ sallallahu alayhi wa sallam. Ẹ máa tí Dr. Tìmẹ́yìn máa sọ pé òun sọ pé lanatullahi alal kazibin. Ẹ̀yin náà máa rú ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ pé lanatullahi alal kazibin lé lórí. Èyí tẹ́ bá rí pé bóyá ẹni tó sọ yẹn ó lè má lè proof ẹ̀, ṣùgbọ́n àwọn èyí tá à ń sọ tá à ń kó tìbí tó wà yìí, ẹ ní lè sọ pé lanatullahi alal kazibin tó dá mi lójú. Àfa Ghulam rí owó, ó lọ arábìnrin kan ó kó owó tó pọ̀ wá fún un lójú oorun. Níbòmíì, ó ní "I saw in my dream that someone gave me a paper bag full of rupees." Ó lẹ́nìkan fún un ní àpò òwe kan tó já sí rupee, òun ló wà nínú báàgì náà tó kún, which I accepted. Ó lóun sì gba owó náà lójú oorun, gba báàgì náà, and I started tying up in a white handkerchief. Ó ní lòun bá fi owó náà pamọ́ sínú handkerchief funfun. Eléyìí wọ́n mú jáde nínú Diary of the Promised Messiah. Ìjọ Ahmadiyya ni, pàápàá jùlọ Mirza Bashir Din Mahmood Ahmad tó jẹ́ ọmọ Ghulam Ahmad, ó láwọn diaries bàbá ẹ̀ lọ́wọ́ tó máa ń jot àwọn revelations sí. Ṣé àwọn newspaper àjọ Ahmadiyya tó wà lásìkò gbà yẹn, bí Review of Religion tó ń pè ní Reviews of Religion, àbí Badru, àbí Hakam, àbí Fọdlu, àwọn newspaper yẹn, magazines yẹn, òun ní Ghulam máa ń pè tílẹ̀ bá ti mọ́ wípé ẹ wá o, ní tí mo tún rí gbà lé ní àwa dictate àwọn revelations tó rí gbà fún wọn. Ìdí nìyẹn táwọn ọ̀rọ̀ yìí ò ṣe bò nígbà yẹn. Òun sọ ń sọ wípé káyé lè mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run lòun nítòótọ́. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run bá wa ṣí àwọn àkọsílẹ̀ yẹn kù kí ó lè bá wa fi dójú ti ẹni ibi náà tá ń pè ní Ghulam Ahmad yìí. Abẹ́rẹ́ nǹkan, ṣé eléyìí ò ti tó láti lè fi jẹ́ káyé mọ̀? Ṣẹ́yìn gbọ́, ṣé ẹ gbọ́ kí pásítọ̀ gan kó dánrú ẹ̀wò gan lọ́dọ̀ wa ń bí rí òun gba revelation àbóhun lálàá owó nígbà 50,000 times? Báwo ni Ghulam ṣe kà á gan? Báwo ló ṣe kà á? Irọ́ burúkú ló ti ba ayé ẹ̀ jẹ́. Ìgbà míì wà á sọ fún mi pé revelation tó ń gbà tó máa fẹ́ kọ́ á lé ní 1,000 volumes. Ó kàn máa ń bu ọ̀rọ̀ ni. Ó lè ní iye jàmọ́ wọn ti tó 400,000. Nígbà tí a bá dẹ̀ kà, wọ́n lè má ju 25,000 lọ. Wàláhì, báyìí ẹ̀ ṣe rí títí ẹ̀ nìyẹn. Mi ìmọ̀ tí mo tiẹ̀ fẹ́ sọ. Ẹ lọ gbọ́ késẹ̀tì díẹ̀ nínú àwọn irọ́ ìjọ Ahmadiyya. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó ní "Once I got an inspiration that 21 rupees is about to come." Ó nígbà kan òun gba ìmísí látọ̀dọ̀ Ọlọ́run wípé ẹnìkan máa fi 25 rupees ránṣẹ́ sóhun Ghulam Ahmad láìpẹ́ yìí. Ó ní "Therefore this inspiration was also mentioned to the Aryas." Yẹn ni pé revelation tóun ń sọ yẹn, àwọn tó ń pè ní Aryas, àwọn ẹlẹ́sìn kan ní ìlú India, ní àwọn náà sì gbọ́ nípa revelation yẹn. Ó ní "Moreover, to make Aryas witness," láti lè jẹ́ kí àwọn Aryas, àwọn kèfèrí yẹn, láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé tóun sọ òótọ́ ni. Ó ní "Sweets worth 1 rupees was distributed among them." Ó nígbà tóun wá padà rí owó yẹn, tówó yẹn tẹ̀ òun lọ́wọ́, òun ra àwọn sweet, òun wá distribute ẹ̀ fún àwọn Aryas tóun sọ yẹn, ìyẹn àwọn kèfèrí yẹn.
Kíkọ́ àwọn náà lè mọ̀ lámàdájú pé nínú owó tóun rí gbà, nínú vision tóun rí àbí nínú àlá tóun lá, ẹ̀yin náà jẹ́ ń bẹ̀. Ẹ̀yin ọmọ ìyàwó nínú ẹ̀sìn Islam, ẹni tí yóò bá gbọ́ ohun tá a fi ń sọ̀rọ̀ láti jọ yìí, mo rò pé ńgbà tá a sọ̀rọ̀ débi ọ̀rọ̀ owó àti bí owó ṣe pàtàkì lọ́dọ̀ Ghulam Ahmad tó fi di pé ó ń fi owó náà lálàá, ó fi ń lálàá ọ̀sán, ó fi ń lálàá òru, àlá ìyálẹ̀ta, àlá ìrọ̀lẹ́. Ṣé mo lérò pé a ti máa ta ní Ghulam Ahmad báyìí, ẹ̀yìn ẹ̀yà wa. Ohun táwọn Hani Tọ́hìrù rí ńgbà tó ju wọn tó gbogbo àwọn àkọsílẹ̀ wọ̀nyí náà ṣe bẹ́ jáde nínú Ahmadiyya, àwọn Ikrima Najemi àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ tí wọ́n kúrò nínú Ahmadiyya. Ń tó fà á lélẹ́yìí, ìpèsèrú ẹni tá a fẹ́ jókòó tí òun lélẹ́yìí, ó ti fi hàn wípé ọ̀gbágbá burúkú ọ̀gá àwọn 419 òun náà ni Ghulam Ahmad yìí ṣe. Nítorí jẹ́ káwọn yẹn kí wọ́n bẹ́ dànù tiwọn nìyẹn. Kí lẹ́yìn náà ń wò ìfẹ́ àfẹ́wé ó yá kíákíákíá, tètè kẹ́rù yín nísìnyí kẹ́ ẹ jáde pátápátá, kí ìbínú Ọlọ́run tó bá yín bí tẹ́ ẹ wà yẹn. Ẹ túbà o, ẹ túbà. Àwa ń pè yín sákìyèsí ni kí parun má bàa dé bá yín, torí pé wal-mar'u ma'a man ahabba. Bẹ́ẹ̀ ti tẹ̀lé láyé, ẹ má tẹ̀lé njọ́ àlùkìyàmà, ẹ tẹ̀lé Gulamọ́nì tó bá dijọ́ ọ̀dájọ́, ọjọ́ ìgbédìde, ọjọ́ tí owó gbogbo owó tí Gùlámù fi ń là láyé, ọjọ́ tí ò ní wúlò fún. Ẹ ṣọ́ra kó tó dijọ́ náà. Nínú àwọn àkọsílẹ̀ míì, Gùlámù ń sọ nú ọ̀rọ̀ kan ní ó ní fi sọ̀bíhàtì yawmin min Nisan àmì 1883, ó ní ní ọdún 1883 láàárọ̀ ọjọ́ kan, ukhbirtu fi halatil yaqظة, ó lóun ò sùn, òun wà lójú fò, òun jókòó, ẹ̀rí kò sùn. Mo sọ pé Gùlámù ńlá la ọ̀sán ńlá la òru. Anna ba'dal mali qad ursila li min madinati Jihlum. Ó ní ó kàn sọ sí òun lọ́kàn ni wọ́n gbé revelation wá fóun pé wọ́n ti send owó kan láti ìlú Jihlum. Walam takun qad atatni min Jihlum ayyatu risalatin tukhbiruni an zalika al-mal. Ó ní òun ò sì rí lẹ́tà kankan gbà láti ìlú yẹn tẹ́lẹ̀ wípé wọ́n send owó sóhun, ẹnìkan kan sọ fún un pé wọ́n send owó sóhun. Walam tamdi khamsatu ayyam, ó ní kò ju bí ijọ́ 5 lọ. Wa qad ja'at min Jihlum hiwalatun baridiyya qadruha 45 rupiya. Ó ní kò ju bí ijọ́ mélòó lọ ni wọ́n bá send owó yẹn dé, wọ́n fi ránṣẹ́ sóhun láti ìlú tán pè ní Juhlum lẹ́yìn bí ijọ́ 5 tóun rí vision yẹn. Vision kò sún, ojúfò ló lòun wà o, àníṣe kéèyàn kan jókòó lásán báyìí kó sì máa rí owó, owó sì máa bọ́ sínú ọkàn yìí pé ah, wọ́n send owó sí mi láti ibi báyìí. Inna lillahi wa inna ilayhi raji'un. Nínú kó jẹ́ pé gbogbo ohun tí Gùlámù ń sọ yìí irọ́ burúkú ni, èèyàn máa yà wá nínú ẹ̀sìn Islam. Eléyìí ó ti fi hàn ojú ẹni láti máa kú sí ẹni. Ṣé èèyàn tí màá tíyẹn bá ń gbọ́rọ̀ wọ̀nyí pé ẹni yìí bàbá ńlá fabricator ni. Àìlè farabalẹ̀ àtàìlè study ẹ̀ dáadáa ni ló jẹ́ kọ́rọ̀ ẹ̀ pamọ́ fún wa nílẹ̀ Yorùbá. Ó bí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí aláǹfààní láti lè tẹ̀síwájú jù báyìí lọ. Ó ní watabayyana inda mazid min al-fahsi anna al-hiwalata kanat qad ursilat fil yawmi nafsihi alladhi akhbarani fihi Allahu alimul ghaibi bí irsaliha. Gulam ní ńgbà tóun dẹ̀ wo ìwé tán fi send owó yẹn sí, ńgbà tóun wo owó yẹn, òun rí wípé owó yẹn ganjọ́ tóun tí Ọlọ́run fún òun ní làbárí wípé wọ́n ti send owó láti ìlú Jilum sí wọ Ghulam Ahmad. Ó lóun rí pé ìjọ yẹn gangan ni wọ́n fi owó yẹn ránṣẹ́ sí òun. Ẹ̀yìn yẹn wa, àwọn ọ̀rọ̀ tí Ghulam Ahmad ń sọ yìí, tálẹ̀ rò pé ó máa jẹ́ ṣáhídù gan sí ọ̀rọ̀ náà gan, torí pé ntẹ́ fi tètè mọ òpùrọ́ èèyàn nìyẹn. Gbogbo tó ń sọ wọ̀nyí, ẹ wọ́n fowó ránṣẹ́ sí mi gbà báyìí, ẹ mi màpá ti send owó, òun náà ló ń dá, òun náà ló ń gbé. Ẹ nígbà tí mo wo pépà yẹn, mo rí i pé njọ́ tí mo rí revelation yẹn gangan tọ́lọ́run sọ fún mi pọ́n ti send owó yẹn, lẹ́yìn tó wá já sí pé jọ́ karùn-ún gbà yẹn lówó yẹn tó tó mi lọ́wọ́, àṣejọ́ yẹn gangan ni wọ́n send owó yẹn kó tó di pé ó dọ́dọ̀ wa, ó lọ́jọ́ 5 lójú ọ̀nà. Ẹ dákun, ta ni Ghulam Ahmad ń tàn gan pẹ̀lú gbogbo irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí? Ọ̀rọ̀ yìí wà nínú tíra al-Barahin al-Ahmadiyya, ẹ ó bá ń bẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ máa rí nínú tíra al-Khaza'in ar-Ruhaniyya volume 1 page 567. Níbo mi Ghulam sọ pé ní ra'aytu fi ru'ya qabla fatratin anna risalatan ja'at min nuwab iqbal ad-dawla min wilayati Haidar Abad. Òun rí nínú fíṣàn wípé arákùnrin kan ipò sẹ́ndì owó kan sí òun láti ìlú bíbá yìí, wa'ada fiha bi irsali mablag min al-mal. Ó ní pépà yẹn tóun lọ́wọ́ léyìí tí wọ́n fi ń sọ fún un pé ẹnì yẹn ń ṣàdéhùn fún un pé òun máa sẹ́ndì iye owó báyìí sóhun Ghulam Ahmad. Summa ba'da bid'ati ayyam, ó nígbà tó tó nǹkan bíi ọjọ́ mélòó, ja'at risalatu min Haidar Abad wa arsala mi'ata rupiya. Ó ní láìpẹ́ sígbà yẹn lòun bá rí wípé owó tán fi ránṣẹ́ sóhun nígbà yẹn ó jẹ́ 100 rupees. Abẹ́rẹ́ nǹkan báyìí, vision míì tó nìyẹn. Kò pẹ́ tóun rí vision pé lágbájá báyìí máa send owó sóhun 100 rupees, lẹ́ni ẹ̀ send owó yẹn sóhun. Wallahu al-musta'an, wallahu al-musta'an. Ẹ máa wo nǹkan báyìí, máa yá wa. Kí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán, ẹnìkan ti send owó sí, kó wá kọ sínú tírà tó kọ lẹ́yìn ìgbà yẹn wípé mo rí vision pé ẹnìkan sọ pé òun máa fún mi ní owó ní àsìkò báyìí. Ṣé a ti mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nísìnyí yẹn wa? Ìwọ náà ló kọ tírà, ìwọ náà ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n náà ló gba owó sápò. Kì í ṣe pé ó ń pè àwọn èèyàn sí ẹ wá rí o, ẹ̀yin ẹ wá rí pé mo gba 25 rupees o, àti ìlú báyìí ló ti wá o. Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tán, ó wá kọ sínú tírà pé revelation kan ti kọ́kọ́ síwájú owó yẹn kó tó di pé owó yẹn dọ́dọ̀ ẹ̀. Nílà káyè wo ló fẹ́ gba Ghulam Ahmad gbọ́ lórí àwọn tó ń sọ yìí, ẹ̀yin yẹn wa? Bí ó bá yẹ pé ẹni tí ọpọlọ ẹ̀ bá ti dọ́ta, ẹni tí nǹkan bá ti kọlu làákàyè ẹ̀, òun náà ni ó gbàrú àwọn ọ̀rọ̀ wọ̀nyí gbọ́.
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.